Ṣùgbọ́n Jésù kò lè gbàgbé mi. Ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé. Ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé. Ọ̀rọ̀ náà pẹ̀lú ìgbẹ́ ọ̀rọ̀ ìdílé. Ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé. Ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ náà pẹ̀lú ọ̀rọ̀ ìdílé. Ní wákàtí díẹ̀ tí mọ́mì yẹn fi wọlé yẹn, mo fẹ́ kó o yíra padà. Jẹ́ kí ẹ̀mí ara rẹ kó bá ti áńgẹ́lì tó sọ̀kalẹ̀ yẹn. Mo fẹ́ kó bá a ṣiṣẹ́ ní wákàtí àti ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ náà kò ní ìfẹ́ ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ náà kò ní ìfẹ́ ọ̀rọ̀ ìdílé. Àkọ́bá nínú ayé ọmọ èyí òkú ọlọ́wọ́ kọ̀ọ̀kan bí mẹ́rin ọmọ ẹni ní ọ̀gbìn. Borí bá borí bàbá bá mi ẹ̀dá ọmọ ẹ̀jẹ̀ dúdú agbára rẹ̀ ọmọ bá wọn fojú gbígbá. Ìgbà ẹ̀yìn àgbàgbà tí ń bẹ lójú bẹ́ẹ̀ àtàwọn onímọ̀ ọ̀gbọ̀n gbọ́dọ̀ wọn máa ń. Ọlọ́run àwọn dúdú ọba mi mo bá gbé ìwọ̀n múra. Ọ̀sán Àkọ́bá nínú ayé ọmọ èyí òkú ọlọ́wọ́ kọ̀ọ̀kan bí mẹ́rin ọmọ ẹni ní ọ̀gbìn. Borí bá borí bàbá bá mi ẹ̀dá ọmọ ẹ̀jẹ̀ dúdú agbára rẹ̀ ọmọ bá wọn fojú gbígbá. Ìgbà ẹ̀yìn àgbàgbà tí ń bẹ lójú bẹ́ẹ̀ àtàwọn onímọ̀ ọ̀gbọ̀n gbọ́dọ̀ wọn máa ń. Ọlọ́run àwọn dúdú ọba mi mo bá gbé ìwọ̀n múra. Ọ̀sán Ọlọ́run adégbòǹgbò bàbá mi. Ọlọ́run aláìsùnlá bàbá mi ìgbà lọ́dọ̀ rẹ̀ ló máa tó mọ́.
Owó ènìyàn ní